God have mercy upon us.
Kí ló ń ṣe ẹ́ ná? Èwo ní yọm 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 tó ń pariwo ẹ̀? Ẹ́ kí ló ń ṣe ẹ́?
Èmi kọ́ mò ń ṣe bẹ́ẹ̀.
Ṣé wọ́n fi ṣúgà sí gàrí fún ẹ ni? Ṣúgà wà nínú gàrí tó ń mu ni?
Èmi kọ́ mò ń ṣe, bóúnjẹ náà ló ń jẹ bẹ́ẹ̀.
Má jẹ́ kí n tún gbọ́ mọ́ o. Ẹ́ tí n bá là á mọ́ ẹ lórí, kí ló ń ṣe ẹ́? Ó dẹ̀ ń pariwo sí mi lórí. Ẹ́ gbogbo nǹkan tí mò ń ṣe ò jẹ́ kí n fi ọkàn balẹ̀ ṣe nǹkan tí mò ń ṣe. Kí n tún gbọ́, máa la kíní mọ́ ẹ lórí ni.
Èmi kọ́ mò ń ṣe bẹ́ẹ̀.
Mo ti gbọ́. Ó yá, dìde. Dìde, mo ní kò dìde, kí ló ń ṣe ẹ́? Dìde. Kí n ṣe nǹkan tí mò ń ṣe láti ẹ̀kọ́.